Kábíyèsí Olódùmarè, gbogbo Nàìjíríà, gbogbo Ìbàdàn, ẹ kú òfò ńlá tó balẹ̀ síbàdàn. Ah, ikú bàbá Muyideen Bello, òfò ńlá ló jẹ́ fún gbogbo ìlú Ìbàdàn àtàgbègbè ẹ̀. Bàbá Muyideen Àjàní Bello, ọ̀fọ̀ ńlá nikú wọn jẹ́ fúnlẹ̀ Yorùbá. Àwọn àáfàá ńláńlá méjì ńbàdàn tí wọ́n kú. Bàbá Muyideen Àjàní Bello àti bàbá Akílápá. Ìkan jẹ́ òfò, ìkan jẹ́ ọ̀fọ̀. Ikú bàbá Akílápá nígbà tí wọ́n kú, ọ̀fọ̀ ńlá ni ló jẹ́. Wọ́n èé sọmọdé o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀fọ̀ ni. Ìgbà tí gbogbo ayé ń gbádùn bàbá Akílápá, lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ sí gbádùn wọn ni wọ́n kú. Bàbá Akílápá kú ní táìmù tí wáàsí wọn na pàjá tán yányán, táyé táyé ń gbádùn wọn lọ́wọ́. Ìyẹn ló fi jẹ́ ọ̀fọ̀ ńlá. Ntọ́jú òfò ńlá níbi ikú bàbá Muyideen Bello. Bàbá yìí sọmọdé o, 84 years. Ọlọ́run jẹ́ gbogbo wa ó débẹ̀. Bí ẹ̀ bá dé 84 years, ìfẹ́ ló lè jẹ́ èèyàn ó sunkún níbi òkú ẹ̀. Tí èèyàn bá rí àpọ́nlé ànábì bí ṣe ń sunkún, bí ṣe ń wu, ẹ rò pé ọmọ ọdún 15 lẹ́ni tó kú ni. Ọ̀ká àpọ́nlé ànábì lára púpọ̀, bóyá torí pé ó súnmọ́ bàbá dáadáa ni. Bàbá Muyideen Bello, ìdí tí kú wọn fi jẹ́ òfò ńlá fún Ìbàdàn àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ó ní pé oníwàásí àgbáyé, ipò ńlá ni ó sì kú òǹbàdàn báyìí, àmọ́ ibi tí ó tún balẹ̀ sí, àyàfi tá a bá rí oníwàásí ńlá míì tí ó sáré gba oyè yẹn kí wọ́n tó gbé kú òǹbàdàn. Oníwàásí àgbáyé, oyè tí bàbá Muyideen Àjàní Bello jẹ yìí kì í ṣoyè kékeré o, ló fi jẹ́ òfò ńlá fún Ìbàdàn. Kábíyèsí Olódùmarè, bàbá Muyideen Àjàní Bello, báwọn kan bá wá tí wọ́n ní wọ́n kọ̀wé nípa rẹ̀ àbí wọ́n ṣe nǹkan kan nípa rẹ̀, ọjọ́ yà tètè lù ló ń tẹ̀ kó o ṣe kọ̀mọ̀sẹ́ni tó mọjọ́ tí kún kànlẹ̀kùn. Bàbá Muyideen Àjàní Bello, tá a bá gbàgbé, ǹjọ́ dún ìyàbọ̀dún tó kọjá kọ́ làwọn kan ní akówèé kan jọ nípa wọn ní a lọ bá bàbá Muyideen Àjàní Bello, wọ́n sì pè mí, wọ́n sì sọ fún mi nípa ẹ̀. Bàbá dáadáa ni bàbá yìí, bàbá tó fi gbogbo ara gba ẹ̀sìn ni, bàbá tó fi gbogbo ara ṣẹ̀sìn, ó fojú ọfọkàn, ó fi gbogbo ara ṣẹ̀sìn, ó sì hàn níbi ikú wọn. Nígbà tá a délé wọn jọ Jímọ̀, ó hàn gbangba wípé bàbá yìí ẹlẹ́sìn gidi ara ó ní àti ṣe mẹlẹ́sìn tí kìí ṣe wípé ọ̀nà kan òun lẹ̀sìn rẹ̀ fì sí.
Torí pé wọ́n ló pa bàbá mi.
A rí àwọn alìsúnà tí wọ́n pọ̀, àwọn alìsúnà.
Ẹ̀bùkẹ́ eku à ń gbá kúrú mọ́.
Orí bàbá amúbíẹ̀yà, orí àáfàá jígínní àtàwọn jàmọ́ wọn, àwọn alìsúnà pọ̀ ń bẹ gan-an. Ìyẹn de ní ṣẹ́jú mi wọ́n fi ń ṣàlùwàlá. Ó fi hàn pé àwọn náà fẹ́ kún ara jàmọ́ tí wọ́n ó kírun sí bàbá la. Kò dín méjì.
Kí á fọ̀ dáàtì. Ó gbóyìnbó jò lóyìnbó lọ. Ó gbọ́ Yorùbá gbọ́.
Mo rí àwọn
Kò sẹ́dẹ̀
Súfí tí a lè kà láìmọye.
Ti Rọ́ṣíà ó gbọ́ Faransé.
Àwọn àjọ Tìjàníà ní o.
Sọ̀rọ̀ kó tó wọlé tẹni tó máa mú lọ ẹ̀ ò rí pé ọ̀rọ̀.
Àwọn Súfì pọ̀ ńbẹ̀. Àwa rí àwọn oníláwàní,
Ikú tó
àwọn mọ̀kódòró, àwọn oníláwàní pọ̀ bí ilẹ̀ bí ẹni. Mo pàdé Alhaji Sulaimon Ọlọ́rẹ tí wọ́n kó àwọn jàmọ́ wọn lẹ́yìn. Àwọn oníláwàní pọ̀ bí ilẹ̀ bí ẹni. Èyí ń fi hàn wípé bàbá yìí kọ̀ọ̀kọ̀kọ̀kọ̀ ta ẹnì kankan nù. Látọdún tí wọ́n sì ti ń ṣe wáàsí wọn, wọ́n èyí dojú kà fá àwọn èyí bá àfa ajá o, jẹ́jẹ́ wọn ni wọ́n máa lọ. Àwọn àtijọba ni wọ́n ní bísínẹ́sì, tí wọ́n bá sì ti fà wọ́n létí, wọ́n á sì ṣàlàyé fún wọn. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run ò jẹ́ kí bàbá yìí, Ọlọ́run ò jẹ́ kí wọ́n bá pípọ́n ojú ìjọba pé ẹ lọ́ọ́ gbé wá, ẹ gbé inú àtìmọ́lé. Ọ̀rọ̀ tó sọ nǹkan mọ̀ pé wọn ò sọ bẹ́ẹ̀ mọ́ àgbọ̀rí o. Ńgbò jẹ́ pé gbogbo ohun tí bàbá ń sọ, wọ́n ń fi tíra báàkẹ̀, wọ́n ń fi àyà Kùránì báàkẹ̀, wọ́n sì rí pé òdodo hara ni tí bàbá yìí ń sọ. Ọjọ́ kan mò ń lọ sí àjì, ọdún kan à ń lọ sí àjì, àfẹ́ bá stéètì lọ lólódó. Bàbá yìí ní ìjọba láyé ẹ gọ́fúnà Ajímọ̀bí. Bàbá yìí ni wọ́n yàn wípé kó líìdì gbogbo àwọn alálàájì lọ Mọ́kà lọ́dún náà. Ìgbà yẹn ni Alhaji Akéwùgbà Góòlù, ìgbà náà ló jẹ́ alága bọ́ọ̀dù. Ó ṣe dáadáa púpọ̀. Àwa ń retí bàbá. Ìbẹ̀rẹ̀ nìkan tí wàá sọ fún Akéwùgbà Góòlù pé bóyá ni bàbá ò lè wá o, àwa ti pọ̀ ńbẹ̀, bí kí wọ́n sọ pé wọ́n bá gbogbo wa sọ̀rọ̀, wọ́n fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀. Àṣé bàbá lọ ṣe wáàsí, wọ́n ní ń bọ̀ láti wáàsí, bóyá Èkó ni àbíbì kan, mọ́tò wọn lásídẹ̀ǹtì. Àwọn èèyàn ti sọ fún Akéwùgbà Góòlù pé kí wọ́n mọ̀ bá prógráàmù míì lọ, bàbá lásídẹ̀ǹtì lánàá. Ibẹ̀ dàrú torí Akéwùgbà Góòlù ànáǹsẹ̀, ọkàn rẹ̀ dàrú pé ha bó. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bí wọ́n ti ń bá prógráàmù lọ, bàbá yọ lójijì, wọ́n gbé mọ́tò míì wá. Bàbá sì ṣe gbogbo program tó yẹ kí wọ́n ṣe pátápátá ńjọ́ náà, wọ́n sì bọ́nú ọkọ̀, wọ́n sì padà. Gbogbo ìtumọ̀ àwọn ibi tẹ́ dé, àwọn ibi tó lápẹẹrẹ, báwo ni Mọ́kà, báwo ni Saudi Arabia ti ṣe pàtàkì tó, kí lọ́lọ́run sọ ń pa rẹ̀ nù Quran, ó sọ gbogbo ẹ̀ pátá. Orí ìdúró ni bàbá wà tí wọ́n fi ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì parí ẹ̀ tán, wọ́n sì kónú ọkọ̀ wọn lọ. Èèyàn ò lè mọ̀ pé bàbá tí wọ́n lọ lásìdẹ̀ǹtì lánàá ni. Èyí tó jẹ́ wípé bàbá fi ọwọ́ àti ẹsẹ̀ wọn, wọ́n jù ú lẹ̀ fọlọ́. Mo tún rántí ọdún kan, àwọn kan pè wọ́n lọ Liberty Stadium àti bàbá Akílápá. Kí ló wá ṣẹlẹ̀? Bàbá Akílápá ń rèénì ńjọ́ náà gẹ́gẹ́ bí oníwàásí tí ò pé méjì. Bàbá Muideen Bello international ni. Àwọn rèénì wá láti Kánò dé gbogbo Èkó. Kí ló ṣẹlẹ̀ láàrin bàbá Akílápá àti bàbá Muideen Bello ní Liberty? Mọ́ wà ń bẹ̀ ni òun ò sọ fún mi o. Ẹnu tá a fi ń jẹrú, ẹnu tá a fi ń jata, ẹnu tá a fi ń jẹyọ̀, ẹnu tá a fi ń jẹran, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n ó di ẹnu ọ̀hún lókun dáindáin. Nínú wáàsí bàbá Muideen Bello kan, ó ní apátọ̀ ń ta gagagaga, ara tó fi ń ṣe fàájì, ó ní wọ́n ó sì ké bùbá bọ̀ Ọlọ́run tí ó ṣe jagara. Kábíyèsí Ọlọ́run, aṣọ tí wọ́n máa kánjú rán, aṣọ òkú ni. Kò sí télọ̀ tí ọmọ rán wọn, ìwọ̀n sáìsì Kò sí measurement fún. Ah, bàbá Muyideen Bello, nínú oníwàásí ni wọ́n o. Níjọ́ tí mo ní wọ́n pàdé àwọn àti bàbá Akílápá ní Liberty Stadium, èmi wà ń bẹ̀ ni wọn ò ròyìn fún mi o. N tó sì ṣẹlẹ̀ ńjọ́ náà, màá jẹ́ kẹ́ ẹ gbọ́, màá ṣàlàyé ẹ̀, màá ṣàlàyé ń tó ṣẹlẹ̀
Olúwa gbé wa délé o.
ní ọjọ́ náà, màá ṣàlàyé ẹ̀ fún yín.
Àjò yóò.
Ìwọ̀nba àsìkò péréte ni mo súnmọ́ bàbá Muyideen Bello rí.
A máa délé.
Màá sì sọ ń tó ṣẹlẹ̀ níwọ̀nba táìmù tí mo súnmọ́ wọn. Ọ̀rọ̀ bàbá Muyideen Ajani Bello tí mò ń bá bọ̀, bàbá Muyideen Ajani Bello, kábíyèsí Olódùmarè.
Dá sílẹ̀ lẹ́yẹ gúnugún sẹ́.
Ìbàdàn sọ nǹkan nù.
Irú ẹyẹ mi nà fi.
Oníwàásí àgbáyé ọ̀ríjìnà tó wà ń bàdàn, wọ́n ti lọ o.
Olùgbìn lọ́rọ̀.
Lẹ́yìn oníwàásí àgbáyé ti lọrin,
Ẹ má tẹ̀.
lọ́kàn bàbá Muyideen Ajani Bello, oníwàásí àgbáyé. Bàbá Muyideen Bello, lẹ́yìn oníwàásí àgbáyé ti lọrin, ńlọpọ́n náà súnkàn Ìbàdàn.
Iwájú lójúkun ń gbé.
Nínú àwọn oníwàásí àgbáláyé tí wàásí wọn na pàjá, tá a bá mú bàbá Akílápá, tá a mú bàbá Muyideen Bello, yóò jọ lókù, àfijọ́ ẹ̀ lókù, kò dàbí mọ́ wẹ́ẹ̀. Àmọ́ tọ́lọ̀ ń lè ṣe o, torí ká tó mọ gbúrò àwọn tá a wí náà, àwọn kan sá kọ́kọ́ tí ń ṣe wáàsí táyé sì ń gbádùn wọn. Àmẹ́ni ayé òtún, àmẹ́ni Ọlọ́run ó tún gbé jáde nínú oníwàásí o. Bàbá Muyideen Bello ṣe wáàsí ńjọ́ Thursday, ó sì rẹ̀ wọ́n ńjọ́ Thursday, wọ́n lọ sí hospital. Nígbà ó dẹ̀ di Friday, láàárọ̀ Friday, ọmọ wọn dọ́dọ̀ ọmọ wọn wà lọ́dọ̀ wọn obìnrin ní wàá sọ fọ́mọ wọn obìnrin pé mo fẹ́ change aṣọ yìí. Wọ́n sì change aṣọ tí wọ́n wọ̀, aṣọ náà wọ́n change tán tí a jókòó ní ẹ sì lá ìlà ìlà ńlá o. Ntí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa pé kọ́lọ́run fi síyàn lẹ́nu, Ọlọ́run ó sọ bàbá yìí dẹrù àrùká, wọn ò mọ gbé wọn káàkiri, wọn ò mọ yalé gbá yalé àwo. Bàbá sì kú ní ọjọ́ Friday. Kí wọn ó tó kó tó ṣẹ́jú 15, òkìkí ti kàn dé bànìgbò, gbogbo ayé ti gbọ́ pé bàbá Muyideen Bello kú. Ẹ wá wo gbogbo mọ́ṣáláṣí tí ń bẹ ní gbogbo Nàìjíríà ńjọ́ náà, kò síbi níjọ́ Friday, kò síbi wọ́n ti kí jímọ̀ tí wọ́n máa gbàdúrà fún bàbá Muyideen Ajani Bello. Àwọn oníwàásí káàkiri ni wọ́n sọ̀rọ̀ níbi ijọ́ kẹta tí bàbá Muyideen Ajani Bello. Lára àwọn tí wọ́n sọ̀rọ̀ ńbẹ̀, ó ní Mufti Ìlọrin, bàbá Oníkíjìpá, wọ́n sọ dáadáa nípa bàbá Muyideen Ajani Bello. Kábíyèsí Olódùmarè. Ẹ máa ṣí àkíní yìí o, ẹ máa ṣí àrẹ lórí Facebook, ẹ ṣí àrẹ sí 41 times. Àfẹ́ wo bí èèyàn bíi mélòó tá a dá lọ́lá nínú àti máa ṣí àrẹ náà. Bá a bá sọ pé a fẹ́ fún èèyàn ní nǹkan láàrin àwa àtọlọ́hun, àtún gbọ́dọ̀ tún promise èèyàn ló fò mọ́. Ìdí ni wípé Ọlọ́run ti gbé wa ga, àfi káyà mọ́rẹ̀ra wa ńlẹ̀. Téèyàn bá wá tún ṣàdéhùn tí ò múṣẹ, ìbínú Ọlọ́run ló ń tọ̀ ń wá. Tá a bá ṣàdéhùn kan, ó yẹ kẹ́ ẹ gbà pé àá múṣẹ. Bá.
Bàbá Muyideen Àjàní Bello, níjọ́ táwọn àti bàbá Akílápá pàdé, ìyẹn ní Liberty Stadium ńbàdàn, gbogbo kálukú wá fẹ́ wo itú táwọn méjèèjì ọ̀pá. Àwọn ìtàn ńláńlá kan wà tí bàbá Akílápá hun wábẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá jù ú lẹ̀, gbogbo bí ọmọ jà pìtìpìtì. Bàbá Muyideen Bello, àwọn ọ̀rọ̀ tó dáńtọ́ tí wọ́n máa gbé kalẹ̀, àwọn èèyàn fẹ́ wò pé bóyá wọ́n ta síra wọn. Bàbá Muyideen Àjàní Bello, wọ́n kọ́kọ́ pè wípé kí wọ́n gba máìkì, wọ́n sì gba máìkì. Wọ́n ní àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwùsùbí lámìnà síntánì rọ̀jẹ́ pé ẹ̀yin èèyàn ẹ̀ ní làákàyè ni. Wọ́n pè mí àtẹ̀kejì mi wáyìn pé ká wá sọ̀rọ̀ Ọlọ́run fún yín, ẹ sì á dúró pé ẹ fẹ́ wo eégún alápánsánpá tẹ̀ mọ́ wò ń bàdàn, pé eégún alápánsánpá àti eégún kan pàdé kọ́ ọ̀hún. Ọ̀rọ̀ Ọlọ́run làwa wá sọ fún yín ní ọ̀rọ̀ tọlọ́run tànábì. Ariwo ta gèè. Wọ́n ṣe wáàsí tó milẹ̀. Bàbá Akílápá náà gba máìkì, àwọn náà ṣe wáàsí wọn milẹ̀. Wọ́n sì sọ ọdún táwọn ti jọ ń bá a bọ̀ táàrin àwọn ọ̀bàjẹ́ rí. Adúpẹ́ fọlọ́run pé àárín wọn sì tò títí dọjọ́ kú ni. Ikú àwọn méjèèjì, òfò àti ọ̀fọ̀ ńlá ìní fún Ìbàdàn. Èyí ṣe tá a pè kú o bàbá Akílápá tá a pè ní ọ̀fọ̀. Wọ́n èyí sọ ọmọ èké, ọmọ èké kọ́ ni wọ́n, ṣùgbọ́n tó jẹ́ ọjọ́ ọ̀fọ̀ fún Ìbàdàn ni pé àsìkò tí Ìbàdàn ń gbádùn wọn lọ́wọ́, tí gbogbo Nàìjíríà ń gbádùn wọn, Ìbàdàn ti gbádùn wọn, gbádùn wọn, gbádùn wọn lásìkò tí wáàsí wọn na pọ́njá dẹ́kọ̀ọ́ dé gbádé lọrin káàkiri àgbálá ayé. Àsìkò yẹn ni bàbá kú. Ntí kú bàbá Muyideen Àjàní Bello fi jẹ́ òfò ńlá fún Ìbàdàn òun ni pé ọdún wo látún ti rẹ́ni tí ó lè máa sojú abẹ́ ń kó fáwọn ìjọba báyìí. Níjó ni ó ń wà sí àgbáyé òtún tó wọlé Ìbàdàn, tó fi jẹ́ òfò ńlá fún Ìbàdàn nìyẹn. Ọlọ́run foríjì wọn, Ọlọ́run gbàbọ́ wọn o. Ìwájú tí wọ́n kọjú sí, Ọlọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Mo súnmọ́ bàbá Muyideen Àjàní Bello lọ́dún kan, Mọ́kà láti pàdé. Àpàdé Mọ́kà, bàbá wa ń sọ̀rọ̀, bàbá máa ń ṣàwàdà gan o. Tí wọ́n bá súnmọ́ bàbá, èèyàn máa enjoy wọn gan. Wọ́n wá ń fi àpọ́nlé ànábì, wọ́n wá ń fi ṣe yẹ̀yẹ́. Ọ̀rẹ́ rẹ lọ́dún tí mo kọ́kọ́ mú wá Mọ́kà, ọgbọ́n tí ò tó kan ń wà ń pín yẹ́lẹyẹ̀lẹ. Mo wò báyìí, mo yín mú sí i. Kí ló sì ṣẹlẹ̀ ńjọ́ náà? Bàbá mú àpọ́nlé ànábì lọ Mọ́kà. Wọ́n wá Mọ́kà lọ́dún náà. Àpọ́nlé ànábì, ọdún tí ọ̀kọ̀ọ̀kọ̀ wọ Mọ́kà ni ó wá fẹ́ ṣe yín. Ó sì mọ̀ pé bàbá kórìíra kọ́kùnrin ó ṣe yín, wọ́n mọ̀ bẹ́yìn kẹ́ ẹ nínú eyín góòlù. Kò wá mọ bí ó ṣe sọ fún bàbá. Eyín sì wo àpọ́nlé. Bóòlù ń ṣe wá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ eyín báyìí o. Táwọn níbi tí ti ń ro ọ̀rọ̀ àwọn tí wọ́n lọ Mọ̀dínà bá dé, alájà, eyín yín fáyọ, alájì káàtì bí ẹ bá alájì àpọ́nlé ànábì, ẹ dákun, ẹ bá wa wo eyín wò. Ọmọ fáyọ, wọ́n mọ̀ sí ọ yáàyè pọ̀ o, ọ̀rẹ́ wà á pọ̀ o. Owó tẹkìnìkíní, owó tẹnìkejì. Àwọn ọkùnrin náà dín àti àwọn lọ ṣe eyín tí wọ́n fáìlì ẹ̀ tí ń jò gẹ́rẹ́gẹ́rẹ́. Àpọ́nlé ọ̀wá mọ bí ó ṣe sọ fún bàbá. Ọba dijọ́ kejì láàárọ̀ kùtùkùtù, bí ẹ ṣe kí àsùnbà àtàn, lọ́ba lọ bá bàbá. Bàbá, mọ lálàá kan o. Bàbá nírú àláwo? Mo ní mo lálàá pé ńgbà tá a dé Ìbàdàn, ńgbà tá a délé padà, àríyànjiyàn wá ṣẹlẹ̀ lórí Mọ́kà tá a wáyìí. Àwọn kan wá ń pẹ́ mú mi wá, àwọn kan ń pẹ́ mú mi wá, àwọn kan ń pẹ́ àbí mo wá ni àbí wọn wá, àwọn kan ń pẹ́ ọmọ lọ dúró de bàbá lẹ́kọ̀ọ́ ni. Bàbá ní hìn bó lárùn ó ṣe á mọ̀ pé èèyàn wá tí ò fi ní sáríyànjiyàn. Kí ó tó sọ̀rọ̀, bàbá ti gba wájú rẹ̀.
Ṣùgbọ́n bẹ́ẹ̀yàn bá ṣe yín, bẹ́ẹ̀yàn bá ṣe yín, téèyàn bá ṣe yín tí kan jẹ́ sílífà, tí kan jẹ́ góòlù, kò ní rújú mọ́ o, kò ní ah. Ó ní bá mi ẹ jèrè, bá mi ẹ pẹ́ fún wa. Bàbá láwọn wò á yín mú sí báyìí. Ọ̀rọ̀ tó yẹ pé bó ṣe ń sọ fáwọn èèyàn pé ó fẹ́ ṣe yín, gbogbo ẹ̀ làwọn ti gbọ́. Wàá lọ lálà aláàárọ̀ wò lọ́la sọ fẹ́ ṣe yín ni bá mi ìmọ̀ bí ń ṣe wí fún yín ni ó wù mí. Ẹ̀yìn olówó àlá bọ́gbé àlá kàntàkàntà wá dọ̀ mí mọ́ o. Àláàárọ̀ wò lọ́ àńlá kí lọ́ọ́ ṣe bisimilayi, lọ́ọ́ ṣe ẹ lọ́ọ́ ṣe ìgbára làbúra. N ò kúkú ní fún ọ lówó tó fi ṣe, ìwọ náà lọ ẹ má wọ̀rí, mo lówó tí ń fi ṣe. Kí á ti gbọ̀nà Mọ̀dínà lọ, wọ́n ti bá fáìlì eyín rẹ̀ ní Mọ́kà àkọ́kọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bó ṣe dé náà, táwọn èèyàn ń pé yìí fáyé yìí fáyé o, àpọ́nlé ní bóyá bàbá ọ̀ láìkẹ̀ ó lóun ọ̀mọ̀. Ó ní ẹni tí ó kọ́kọ́ wá pàdé òun, ẹ káàbọ̀, tó ń rẹ́rìn sí báyìí, ó léyìn kan yọ ni, ó léyìn nǹkan yọ sí ńlá hàn ni. Ó lókù díẹ̀ kóun ó gbé mi. Ó lóun wọlé báyìí kó ń dáràn. Ó lóun ò lè gbàgbé láéláé. Àsìkò yẹn làwa àti bàbá la súnmọ́ra wa ní Mọ́kà ọdún náà. Bàbá dáa púpọ̀, wọ́n á ṣàwàdà, wọ́n á sọ̀rọ̀, gbogbo àwọn àyè tó lápẹ̀rẹ̀ lápẹ̀rẹ̀ ni wọ́n mú wa lọ. Tó bá di lálẹ́ pátápátá, tọwọ́ bá pa tẹ́sẹ̀ pa, bàbá ó gbé wa lọ, á lọ tàwáàfù, á lọ Kàábà, á lọ tàwáàfù ń Kàábà. Bọ́lọ̀ ń bá wo gbogbo ẹ̀, kọ́ dákun kọ́ bá tẹ́ bàbá sáfẹ́fẹ́ rẹ̀. Bàbá sin lọ́hùn títí dọjọ́ ọkú wọn. Pẹ́ ńlá ni fún bàbá wípé Ọlọ́run kò jẹ́ kí àìsàn ó de bàbá mọ́lẹ̀ kí wọ́n máa gbé wọn káàkiri. Níjó láàrò níwàásí tí ó láyà tí ó lè sojú abẹ́ǹkó bí bàbá Muyideen Ajani Bello. Bàbá sì ṣe ọ̀kánjú àwọn lọ́sọ̀ọ́ débi wípé o ò lè fi owó tírèlì bàbá. Ọba gbé aeroplane lọ lé bàbá. Tí bàbá ọba ní yọjú sí ọ, tí wọn ọba ní lọ bí bóyá pé ọ̀fẹ́ pè wọ́n fún wàásí àbí nǹkan kan, wọn ò ní yọjú sí ọ. Bàbá sọ nínú wáàsí wọn kan tí wọ́n ṣe tí ọ̀pẹ́ kí wọ́n fi kú. Wọ́n ń tọ́ bá jẹ́ pé owó làwọn ń lé fún wáàsí ni, àwọn ọba lówó ju state government míì lọ. Wọ́n ní ṣùgbọ́n owó kọ́ ni àwọn ń lé o, ibi táwọn ń lọ làwọn ń lé. Ká bá ní sọ̀rọ̀ Ọlọ́run, ẹni tó tiẹ̀ ń bú ni bó là á ṣe kówó fẹ́lẹ́yùn. Ṣùgbọ́n ẹni Ọlọ́run bá fìfẹ́ bàbá sí lọ́kàn, ìfẹ́ yẹn máa ń pọ̀. Ẹ wo former governor wa, Governor Isiaka Ajimobi, ó kó bàbá jẹ débi wípé